Gbogbo àwa tí a wà nílé wípé ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ channel wa yìí, torí pé láàárín 30 ìṣẹ́jú sígbà táwa yìí, a máa gbé Alhaji Oríyọmí Hamzat wá sí ojú ìwòran yín live nínú channel wa. Ẹni tó bá ní ìbéèrè kan àbí kejì tẹ́ fẹ́ bi wọ́n, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pẹ́ ti pè wọ́n, wọn ò gbé call yín, ẹ ṣetán láti pè wá, torí pé a gbà yín láyè láti pè wá wọlé live and direct. Ìtorí ìdí èyí, ẹ gbìyànjú láti join wa, ẹ darapọ̀ mọ́ wa ní BGI TV, kí ẹ̀yin náà kẹ́ ẹ ti prepare question yín, ẹ lè pè wọlé direct. Nọ́mbà tẹ́ máa pè sí tá a bá bẹ̀rẹ̀ program, a máa fi nọ́mbà náà síta. Lẹ́yìn tá a bá sọ̀rọ̀, a gbà yín láyè kẹ́yìn náà béèrè gbogbo béèrè tẹ́ bá fẹ́ bi wọ́n léèrè. Ẹ fẹ́ kí wọ́n ní o, ẹ fẹ́ fún wọn ní nǹkan ní o, ẹ fẹ́ bi wọ́n léèrè béèrè ní o, ẹ̀yin sá ti dúró pẹ̀lú ètò yìí. Live la fẹ́ ṣe, both Facebook and YouTube. Ẹ kú ojú lọ́nà o, ẹ ṣé o.